Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ẹ tún kú ojúmọ́. Ẹ kú ojúmọ́ mọ́.
Ẹ jẹ́ àsowọ́pọ̀, ìfẹ́ dojú ọ̀tá lọ.
Òun tá a rò náà nìyẹn o, bí ẹ jẹ́ àsowọ́pọ̀, ìfẹ́ dùn ju ọ̀tá lọ.
Bọ́ká bá ń lọ ká.
Yorùbá ní ọ̀rẹ́ là á wá kọ́rẹ́, àgbọ́dọ̀ wá ọ̀tá kún ọ̀tá. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí wa lónìí.
Dáná ta ló máa
Nǹkan kàn wá lónìí, ìbànújẹ́ wọlé wa lónìí.
Ẹ jẹ́ ká
Adábọ̀ ẹ̀gbẹ́ ẹni pé kò gbọ́dọ̀ wáyé, ṣùgbọ́n ó wáyé.
múra wa lọ́mọ ìyá, ìyẹn dòdò yín.
Àmọ́ kàn wá jura wa lọ, gbogbo Yorùbá lè yí kan.
Ẹ jẹ́ àrẹ̀lé
Àfẹnitọ́ bá jẹ́ ọmọ àlè Yorùbá nìkan ṣoṣo.
wa ká lè gbádùn Yorùbá o.
Ọmọ ọ̀sán tí kó pọ́npọ́n bá mọ̀ mẹ́rin nìkan.
Ilé tí
Ọmọ ìrankíran ọmọ Yorùbá nìkan àtòkò wa balẹ̀ jẹ́.
Yorùbá jẹ́ àrẹ̀lé.
Ìròyìn ìbànújẹ́ mo jí gbọ́ láàárọ̀ yìí.
Èyí tá a ṣe lóko
Mo sunkún sunkún, ojú lòun ọ̀ràn mi ń sẹ́.
ẹrú tó ilé ti yá o.
Ojú mi ò wí tẹ́lẹ̀ tó fi bẹ̀rẹ̀ sí ní sunkún.
Àkàndá alóró. Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde.
Àkàndá à ń tẹ́ túfọ̀ ajá ò sí ń bẹ̀ mọ́. Ẹ̀yin náà ti mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ti gbọ́ kí n tó gbọ́, ẹ ti rí kí n tó rí. Wọ́n àtàkìlì olóyè Sunday Igboho. Ẹ̀gbọ́n mi ò sí ńlé, ṣùgbọ́n wọ́n balẹ̀ bọ̀nà jẹ́ kí wọ́n tó lọ, wọ́n pààyàn, wọ́n sì kó àwọn tí wọ́n bá ń lé lọ, kódà wọ́n gbé òkú àwọn tí wọ́n pa lọ.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
Kí ni nǹkan tó lóye Sunday Igboho ṣe? Ẹ̀ṣẹ̀ wo lọ́sẹ̀ personally? Kò lẹ́sẹ̀ kankan lọ́rùn. Ẹ̀ṣẹ̀ tọ́ṣẹ̀ náà ni pé ó nífẹ̀ẹ́ ìran rẹ̀, ó nífẹ̀ẹ́ ilẹ̀ rẹ̀. Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tọ́ṣẹ̀ náà ni wípé ó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Kò lẹ́ṣẹ̀ méjì tayọ wípé ó fẹ́ ìgbé ayé ìdẹ̀rùn fún gbogbo mẹ̀kúnnù.
Ẹranko máa wò.
Olóyè Sunday Igboho kúkú lẹ́ṣẹ̀ méjì, ẹ̀ṣẹ̀ kan péré náà lọ́sẹ̀. Ẹ̀ṣẹ̀ kan tọ́ṣẹ̀ náà ni wípé ó fẹ́ kí tẹrú tọmọ orí bákan náà, kí wọ́n jẹ àjẹyó àti àjẹsẹ́kù.
Òye wọn.
Èmi gbálẹ̀, mo gbàtà, mo rí pé ẹ̀ṣẹ̀ kan péré náà lólóyè Sunday Igboho ṣẹ̀, òun náà ni wípé kò fẹ́ kí ìyà ó jẹ aláìní.
Tómi lọ
Àkàndá, nígbà tí mo ṣe ìwádìí mi jinlẹ̀, mo rí pé olóyè Sunday Igboho ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kan péré.
Ṣàkóso.
Ẹ̀ṣẹ̀ kan náà ni wípé kò fẹ́ kí wọ́n fipá bá àwọn obìnrin wa lò pọ̀ mọ́.
Lọ ṣàgbélò sí.
Mo gbá rìsáàsì dáadáa, mo rí wípé ẹ̀ṣẹ̀ kan ṣoṣo náà lólóyè Sunday Igboho ṣẹ̀.
Tómi pé lápè.
Kò fẹ́ káwọn kankan fi ẹran jẹ kó wa mọ́, ó fẹ́ ká wà ní àlàáfíà, ó fẹ́ ká jẹun ẹ̀mẹ́ta pẹ̀lú ìrọ̀rùn.
Báwo. Ẹ̀wẹ̀.
Ìwá ni wọ́n ló ṣe, ẹ̀ṣẹ̀ wo ni wọ́n tó lọ́sẹ̀ kí wọ́n sọ fún wa?
Ẹ ò ráyè.
Wọ́n wọlé ẹ̀gbọ́n mi, wọ́n bà gbogbo nǹkan jẹ́.
Lóde náà.
Wọ́n ti gbé àbúrò mi lọ, Adémọ́lá Omíyalé.
Ènìyàn, ènìyàn yẹ
Wọ́n gbé àbúrò mi lọ, Lady K Ìfẹ́ Olúwa.
Ṣe ọwọ́ rẹ̀ wò ènìyàn.
Ká ní wọ́n gbé mi náà ń bẹ̀ ni, bí wọn ò bá pa mí, wọ́n bá gbé mi náà lọ.
Ọmọ ènìyàn.
Àwọn èèyàn kan ní bóyá torí rally tí ń bọ̀ níwájú ni.
Ẹ ò ráyè lóde.
Àkàndá, mo ní ó lè jẹ́ bẹ́ẹ̀, ó tún lè má jẹ́ bẹ́ẹ̀, torí pé èmi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni. Kí la fẹ́ ṣe ní rally tó ju eléyìí tá a ti ń ṣe tẹ́lẹ̀ lọ? Ṣebí kákan àdírẹ́sì àwọn èèyàn wa ní ká dẹ̀ bá wọn sọ̀rọ̀ ní tùbínùbí, protest ìlọ́wọ́rọ́wọ́ la fẹ́ ṣe. Àkéde ogun bì kankan, àkéde ìjà ń bì kankan, àkéde ìjàgbọ́n bì kankan, àṣìṣọ́pá ń bọ̀ wá dà lóró. Ìbànújẹ́ bọ́mọ aráyé, àdánù ńlá wọlé táwọn ẹranko. Àkàndá ti gítọ̀ pẹ̀lú ń ṣèdárò.
Àṣegbè má ṣe.
Òmìnú kọkútù ọwọ́, ọwọ́ ò lè bóúnjẹ sẹ́nu.
Mọ́. Àṣebàjẹ́.
Ẹ̀rù jẹ̀jẹ̀ mẹ́sẹ̀ ìdá ẹsẹ̀ ò lè da gìrìgì lọ́nà.
Ẹyẹ.
Àṣà òkè òbẹ̀ ọ̀rọ̀ òdìdẹrẹ́ ò lè kéwì, àṣà ò lè kọrin bí ṣe, àṣà ò lè fò bí ti fò, òdìdẹrẹ́ ò lè kéwì, olóògbòrò ò lè kọrin bí ti kọrin.
Dalẹ̀ abalẹ̀ lọ́wọ́. Ẹ̀wẹ̀ nìyẹn.
Àkàndá, àyín kọ́ ni mo sùn, mo sáré dé àyín ni, bí bẹ́ẹ̀ kọ́ ìbá ti gbóhùn mi láti ìdájí.
Ẹ̀wẹ̀ nìyẹn.
Mo sọ fún yín wípé ẹ̀mí ni mí tí kì í sunlé àná.
Ẹ ò ráyè.
Bó ti wò kéèyàn jẹ́ ẹ̀mí tó, kéèyàn jẹ́ ẹ̀mí tó, àlè gbọ́n bí ẹni tí ń sọ ni. Wọ́n ń sọ èmi náà, wọ́n ń lé mi káàkiri mọ́mọ́.
Lóde náà. Ènìyàn, ènìyàn.
Ṣùgbọ́n orò mọ́ sọkò ó lẹ́yìí tí mo mú lọ́wọ́ ẹ̀ wọ́n sọ ọ́.
Yẹ ṣẹ́ ọwọ́ rẹ̀ wò.
Ipò owó lẹ́gbọ́n mi wà báyìí? Mo ti gbìyànjú láti bá a sọ̀rọ̀, ń wọ̀ láǹfààní láti bá a sọ̀rọ̀.
Ọmọ ènìyàn.
Ìgbò owó nìdílé rẹ̀ wà lọ́wọ́ báyìí? Àwọn mélòó ni wọ́n pa? Ìdí ni pé wọ́n pa wọ́n, wọ́n wọ́ òkú wọn lọ ni wọn ò fi lẹ̀ o.
Bọ́mọdé ṣubú àwòwájú.
Àwọn tí wọ́n pa tí wọ́n mú lọ, ipò wo ni wọ́n wà? Kí ni tí wọ́n fi ṣe wọ́n lójú ọ̀nà? Kí ni tí wọ́n fi ń ṣe wọ́n lọ́wọ́? Ibo ni wọ́n tọ́jú wọn sí?
Bàgbà bá ṣubú àwẹ̀yìn wò.
Àwọn èèyàn wo ló wá dárò ẹ̀ lásà? Ta ló lè ṣe é? Ta lẹ̀yìn kẹ́fi?
Kéènìyàn tó dìde o.
Àwọn èèyàn kan sọ wípé àwọn MC Olúọmọ ni, àwọn tí Tinubu rán ni.
Ara bàbá.
Èmi wá ní no, ìjọba àpapọ̀ ni, sọ́jà ní mo ṣiṣẹ́ bí wọ́n ti ṣiṣẹ́ yẹn.
Ẹ̀wẹ̀ nìyẹn.
Àwọn sọ́jà, irú àwọn sọ́jà bẹ́ẹ̀ náà ló ṣiṣẹ́ ní Lekki Toll Gate lọ́jọ́sí tí wọ́n attack Lekki Toll Gate. Òru ni wọ́n lọ sí Lẹ́kì, àbí òru náà ni wọ́n wá sílé olóyè Sunday Igboho.
Ẹ ò ráyè.
Kò sí tọ́ọ̀gì tó lágbára láti ṣerú ẹ̀, kò sẹ́ni tó máa wọlé Sunday Igboho bẹ́ẹ̀ tí yóò sì fara re lọ.
Lóde náà.
Ẹnìkan béèrè ìbéèrè, bóyá ìbéèrè òpònú ni kí n pè àbí ìbéèrè àgọ̀ àbí wẹ́ bọ́ bá bí nǹkan bá ṣe yé wa sí náà ni. Ọ̀pàdé àgbà lọ́nà òní kọ́kọ́ ọlọ́gbọ́n ò lè jágọ̀ ló bá dàgbà. Ó ní ṣé kò ságbára, ṣé kò sóògùn mọ́ ni? Èsì mi fún onítọ̀hún ni wípé ẹkùn bọ́dẹ, ẹkùn bọ́dẹ lójú oorun, bọ́ bá nígbà ọ̀fọ̀ níyè yóò pòórá mọ́ níkùn ni. Eléyìí tó jẹ́ wípé ojú oorun ni wọ́n ti bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Àwọn tí wọ́n lọ bẹ̀, kí ló dé tí wọ́n lọ lójúmọmọ? Wọ́n mọ̀ wípé òru làásìkà, ẹni ó ṣe lójúmọmọ ò ní fara rẹ̀ lọ. Bẹ́ẹ̀ yẹn bá délé ẹ̀gbọ́n mi láàárọ̀, lọ́sàn-án, nírọ̀lẹ́ lójúmọmọ, bọ́n ṣe péwé pẹ́wá kọ́ ni wọ́n ṣe pé lọ́wọ́n bá jẹ́ sọ́jà jù báyìí lọ. Àwọn náà mọ̀ bẹ́ẹ̀ náà fi wá lóru àní gé. Wọ́n mọ̀ wípé olóyè Sunday Igboho sí ń lé. Àkàndá olè òní jàgbà kọ́ mọ́ sí lọ́jọ́ fèrè. Ọwọ́ aráalé ń bẹnu àwọn tó wá, àwọn tó ti mọ̀rin bẹ́ẹ̀rìn wọ́n pọ̀ ńbẹ̀, wọ́n ń wà láàrin wọn.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ẹ̀ṣẹ̀ kan péré tí olóyè Sunday Igboho ṣẹ̀ náà ni omíyalé ṣẹ̀, òun náà ní Lady K Ìfẹ́ Olúwa ṣẹ̀ pẹ̀lú gbogbo àwọn tí wọ́n dẹ̀mí wọn légbodò. Táíwò ń bo ni Táíwò wà ń wọ̀n mọ́. Àwọn tí wọ́n gbé àtàwọn tí wọ́n pa, ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tí gbogbo wọn jọ ṣẹ̀ náà nìyẹn. Pòsíṣàn wo lẹbi wọn wà báyìí? Pòsíṣàn wo lẹbi olóyè Sunday Igboho wà? Ta ni wọ́n pa tá a mọ̀? Ta ló lè ṣàlàyé ẹni tí wọ́n pa fún wa?
Ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán.
Ṣé bí ẹ̀yin náà ti rí àwọn fídíò yẹn, ti rí fídíò yẹn wò? Ẹ fọkàn balẹ̀, ń fi hàn yín.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó
Fídíò ìbànújẹ́ ni ní tòótọ́, ṣùgbọ́n ń fi hàn yín ká ẹ lè mọrú òfò àti àdánù tó wọlé tọ̀ wá.
Máa wòye wọn tómi lọ ṣàkóso tómi lọ ṣàgbé.
Yorùbá ní tí kìí ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀, eléyìí ṣe tèmi, ọ̀fọ̀ ńlá wọlé tọ̀ mí.
Lọ sí tómi pé
Òun náà ló jẹ́ kí n wọṣọ ọ̀fọ̀ sọ́rùn.
lágbèpá o.
Ṣé ẹ gbàgbé? Mo ní májẹ̀mú níkúníyè ni mo bá olóyè Sunday Igboho dá.
Àwọn ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ojú tọ̀rẹ́ mi, ojú òtì mi, wọ́n gan lọ lórí aláìní tìjú.
Ènìyàn, ènìyàn, yẹ
Olóyè Sunday Igboho, we always stand by you.
iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn.
Adó tì ní níjọ́ ogun lè lólóyè Sunday Igboho. Bàbá tá tán tì í lọ́rùn àti ìjà Yorùbá, àwa la mọ̀ tá a rí lára rẹ̀ tá a fi ń sá tẹ̀lé lẹ́yìn.
Ènìyàn, ẹ ò ráyè lóde.
Rálì yóò wáyé àbí ò ní wáyé? Ẹ̀já kọ́kọ́ wo fídíò yẹn, mi ò fẹ́ pẹ́ jù ní àyín. Ìròyìn ìdùnnú kọ́ mo mú wá, ìròyìn ìbànújẹ́ ni. Gbogbo ẹni tínú rẹ̀ bá wá ń dùn sí kò ní rí dùnnú mọ́ táyé ò fi dọ̀run. Ẹ̀rẹ́ yìí tá a jọ ń ṣọ̀fọ̀, àjọkú ọ̀fọ̀ o. Gbogbo ẹ̀dá tó bá bọ́ sí kọ̀rọ̀ tí ń lọ ṣe jàgínní yòdò,
Àṣegbè
ibi àtìbànújẹ́ ò ní dásẹ̀ nínú ilé wọn lágbára Ọlọ́run.
Má ṣe gbè mọ́ àṣebàjẹ́.
Gbogbo àwọn tí wọ́n wá wá àìmọ̀sẹ́kọ̀ọ́ ọmọrogùn lọ́jọ́ torí bomi gbóná o.
Ẹyẹ sò.
Àṣubúlébù ìbànújẹ́ ni kó máa ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ wọn láti wákàtí ọ̀wọ́ yìí lọ.
Títọ́ o.
Ẹ̀jẹ̀ àwọn tẹ́ ẹ pa, tẹ́ ẹ wọ́nlẹ̀, tẹ́ ẹ tún gbé òkú wọn lọ yìí.
Ẹni dalẹ̀ abalẹ̀ lọ o.
Kò ní jẹ́ kẹ́ ẹ nísinmi, ẹ̀ ní rọmọ fẹ̀yìn lẹ́dẹ̀.
Ẹwẹ́ nìyẹn, ẹwẹ́ nìyẹn.
Wọ́n rán yín níṣẹ́ ẹrú, ẹ̀ sì fi tọmọ jẹ́ sí wọ́n ní kẹ́ ẹ pa àwọn èèyàn tí ń bẹ ń bẹ̀ ni.
Ẹ ò ráyè lóde
Bẹ́ẹ̀ bá kó wọn jẹ́jẹ́, àbárí ibi tí ẹ kó wọn lọ.
náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ẹ jẹ́ àjọ wo fídíò yẹn díẹ̀.
Lillahi wa inna ilaihi raji'un. Ilé Chief Sunday Adéyẹmọ Ìgbòho, àwọn federal government Wọ́n ti ṣiṣẹ́ bí wọ́n ṣe máa ń ṣe. Ìwọ tó rí ẹ̀ burú bóun sọ wípé federal government wọ́n ń ṣọ̀tá aráàlú. Ṣẹ́ ń rí ẹ̀jẹ̀ ni o, ẹ̀jẹ̀ lẹ́ ń wò nílẹ̀ yìí o. Wọ́n pa àwọn èèyàn, wọ́n sì wọ́n wọn lọ. Ṣẹ́ ń rí iṣẹ́ wọn ni wọ́n ti wá pè fógun báyìí o. Torí gbogbo èèyàn náà ló ti kò sí tí Ìgbòho ṣe fún wọn. Ẹ wò bọ́n yẹn pa èèyàn, ẹ wò bọ́n yẹn pa àwọn èèyàn. Àfi kán rógun mọ́tò yìí náà wọ́n bàjẹ́. Gbogbo ohun tí wọ́n ń sọ náà ni pé message tán give ni pé ká má lè lọ Lagos rally. Wọ́n dẹ̀ ṣe àwàdà ni. Ṣe rí wọ́n pa àwọn èèyàn? Ṣe ti rí? Ṣe rí? Kò sí wàhálà. Wọ́n ti pè fógun, ogun dẹ̀ máa dé bá wọn. Kọ́ má worry. Ní tí Ìgbòho bá ṣe fún wọn àbí ní tí agitators bá ṣe fún wọn, bóyá ẹ̀ṣẹ̀ ní ká mọ̀ sọ wípé a fẹ́ gba òmìnira ara wa, a bá wọn ṣe mọ́. Ṣé ẹ ti rí gbogbo ẹ̀? Ẹ wo bọ́n ṣe inú ilé bàjẹ́ gan o. Àti nàǹfààní àti wọlé báyìí ni o. Inú ilé bàjẹ́ gan, wọ́n bà nǹkan jẹ́ gan. Ẹ má jẹ́ ń ṣojú yín, wọ́n bà nǹkan jẹ́ o. Ṣé ń rí? Ẹ wo gbogbo báyìí bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ wo ceiling, ẹ wò ó. Ṣé rí iṣẹ́ federal government? Ṣé rí? Ṣé ti rí? Wọ́n kó àwọn èèyàn wa lọ o. Lady K, gbogbo àwọn media wa tó wà pẹ̀lú olóyè, gbogbo wọn pátá ni wọ́n kó lọ. Ṣé ti rí? Kò sí wàhálà, wọ́n ti pè fógun, àwọn ti pè fógun báyìí. Ẹ wo gbogbo àwọn mọ́tò yìí pátá, gbogbo ẹ̀ ni wọ́n fọwọ́ bà. Ayé ìjọba ti bàjẹ́ o, ayé wọn ti dàrú o. Ṣé rí ibi tí wọ́n ti fọ́ mọ́tò yìí? Fífọ́ lẹ̀ ń wò yẹn o. Ayé wọn ti dàrú o. Ẹ máa share rẹ̀. Ayé wọn ti dàrú o. Ṣé rí? Ẹ wo mọ́tò, ẹ wò ojú bullet rèé o. Ṣé rí ojú bullet? Ṣé rí? Ẹ wò, ẹ wo àwọn ọkọ̀ owó iyebíye lórí kíni. Ìwọ ọmọ Yorùbá tó rí ẹ ò pé, tó sì ń sọ wípé politician ló rán Sunday, ó mọ̀ pé orí ẹ ti burú, orí ẹ ti burú. Ò tí mọ̀ wípé ó ń jà fún ẹ̀tọ́ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ló jẹ́ kó rí báyìí. Ẹ̀ẹ́dẹ̀ ní dìde tán, ààbò sí ní Yorùbá ló máa. Gẹ́gẹ́ bí information tá a gbọ́, wọ́n náà ti ń lọ tẹ́lẹ̀, wọ́n wá gba call yìí pé orí ceiling ni àlàyé wa, orí ceiling làlàyé wa. Wọ́n ti padà wá, wọ́n lọ fọ́ gbogbo ceiling náà. Ṣé ń rí gbogbo ẹ̀? Ẹ wo inú pálọ̀, pálọ̀ tán ti ń gbàlejò ní. Ṣé ti rí? Ẹ wo bọ́n scatter gbogbo ẹ̀. Ṣé rí gbogbo ẹ̀? Ó dáa o. Wọ́n ti pè fún ogun báyìí o. Wọ́n á sì máa rí ogun, wọ́n máa rí ogun. Gbogbo aim wọn ni pé káwọn ọmọ àlàyé kó lè mọ́ lọ Lagos rally. Kò wá sí kankan mọ́ báyìí àfi ogun. Wọ́n ti torí tí ó ṣe fún wọn tán fi wá da gbogbo property ẹ̀rú báyìí, wọ́n á sọ fún.
Láti show solidarity lẹ́yìn èèyàn wa. Wọ́n mú Nnamdi Kanu, gbogbo àwọn ọmọ Yíbò ni wọ́n fọ́n jáde. Yọ́sẹ̀lẹ̀ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá àbí ti lámọ̀ wòran. Àsìkò lélẹ́yìn láti jẹ́ kó lóye Sunday Igboho mọ̀ wípé gbọ̀ngbọ̀n lọ́mọ Yorùbá wà lẹ́yìn rẹ̀. Èmi Àkàndá lọ báyìí, n ó tún padà wá nígbàkúùgbà. Ó lè má jẹ́ nínú stúdíò níbí, ibikíbi tí ọ̀rọ̀ bá ti bá mi ni màá ti sọ. Gbogbo ọmọ Yorùbá ló yẹ kó bá mi ṣe àfídíò yìí. Ẹ jẹ́ ká lára ó gbọ́, ẹ jẹ́ ká jèrò ó gbọ́, ẹ jẹ́ kó délé Ọwá Ọ̀ràngún Àga, ẹ jẹ́ kó délé Aláàfin Ọ̀yọ́, kó délé Ọ̀ọ̀ni Ifẹ̀. Ẹ jẹ́ káwọn ọba wọ́n mọ̀ wípé ogun ti dé o. Torí pé àwọn tí wọ́n ṣe lé wọn ò pè fún nǹkan méjì, ogun ni wọ́n ń béèrè fún. Síran Yorùbá ti ready ṣáà ti ṣetán láti jagun tó délẹ̀ yìí? Ìgbésẹ̀ wo la fẹ́ gbé láti ráwọn èèyàn tí wọ́n kó lọ gbà padà? Ibo la mọ̀ tí wọ́n kó wọn lọ? Àwọn tí wọ́n pa, ibo ni wọ́n gbókù wọn lọ?
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Page tẹ́ wà yín náà ni ẹ mọ́ jáde ń bẹ̀ láì like, láì follow rẹ̀, kẹ́ lè bá gbọ́, kẹ́ lè rí, kẹ́ lè wo ohun tí yóò tún padà ṣẹlẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí.
Bákan náà ní YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live, ìkórìtà kò yé mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mi bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ, abẹ́ ní information láti fún mi lórí ìṣẹ̀lẹ̀ yìí àbí ìṣẹ̀lẹ̀ míì, ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Olóyè Sunday Igboho, ìrírí ayé kì í fi nípa ọ̀gbọ́n ní fi kọ́ ni ọ̀rọ̀ fínní lògbòlògbò yín nínú ni, kì í sọ̀rọ̀ fínní lògbòlògbò gbé ní mi. Àá borí eléyìí, a sì ti borí ẹ̀ already lágbára Ọlọ́run. Ọlọ́run ní ba nǹkan wa jẹ́. Àwọn èèyàn tó kú tó bógun lọ, kọ́lọ́run ọba wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rí, kọ́lọ́run tù wọ́n nínú, tù wọ́n ní, tù àwọn ẹbí wọn nínú. Ọlọ́run àánú, gbogbo àwọn tá a pàdánù, bá mi dáàbò rẹ bo Adémọ́lá Omíyalé, Lady K Ìfẹ́ Olúwa àti àwọn míì tí wọ́n mú lọ. Wọ́n jẹ́ kí nǹkan kan ṣe wọ́n. Ọlọ́run, à ń bẹ̀ ọ́ nínú àánú rẹ ni, ìwọ lọ́lọ́kan ọba àti ìjòyè, fọwọ́ tó àwọn tó mú wọn lọ́kàn kí wọ́n má fi nǹkan kan ṣe wọ́n, kárí wọn láyé láàyè àti láàyè rere. Mọ̀ ń yẹ̀ bábá iná.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.